Àti tíṣà àtàwọn ọmọ wẹ́wẹ́, ọmọ èké tí ò lẹ́sẹ̀ lọ́rùn, 39 ni wọ́n. Àwọn tíṣà bíi mẹ́fà nínú tíṣà méje wọ́n pàkánù wọn. Kábíyèsí Olódùmarè. Òní ló pé 52 days tí wọ́n wà nù gbó o. Èrò tí ń regbó àrólú gbó, èrò tí ń rọ̀nà àrólú ọ̀dàn. Àgbúrò láti inú gbó, àgbúrò látàríwá, àgbúrò láti là oòrùn, àgbúrò láti wọ̀ oòrùn. Ìró tá a gbọ́ kẹ́yìn òun ni wípé àwọn oní intelligence Amẹ́ríkà tí a ń tẹ̀lé Mọ́jàsọ́lá, wọ́n sọ wọn débòde ẹ̀yìn Benin Republic.
Ọ̀rọ̀ tí ń ṣe tó fẹ́ ní ìṣọ̀rùn.
Ẹ̀ ń sọ pé content ni, content ni, content kọ́ o. Ọ̀rọ̀ Mọ́jàsọ́lá Sunday Igboho kì í ṣe content o. Èyí tí mo fi sọ pé kì í ṣe content ni wípé àwọn ọlọ́pàá, sọ́jà, DSS, bí Sunday bá ń ṣe content, àwọn kì í ṣe content o. Reality ọwọ́ wọn lọ́wọ́ o. Gbogbo wọn wọ́n sì ń tẹ̀lé o. Ẹni tí wọ́n gbé tí wọ́n ti negotiate láti 150 million, ìyá àtọmọ, ìyàwó ẹnìkan tọ́lọ̀ ń fún ní burújí ni wọ́n jí gbé àtọmọ ẹ̀, wọ́n wá ń béèrè fún 150 million.
Àti gbọ́dọ̀ bá rí.
Wọ́n ná títí títí títí, ẹni yẹn fi 20 million bẹ̀ wọ́n, wọ́n ò gbọ́, wọ́n láwọn ò fẹ́. Wọ́n ní tí ó bá mú 50 Wọ́n ní tí ó bá mú 50 million wá, kò ní í fojú kan ìyàwó àtọmọ ẹ̀ mọ́, ó di yámútù yá ń kárè.
Ògùn bá rí wọn dá.
Ó bẹ̀ wọ́n, fọlọ́n bẹ̀ wọ́n, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, n ò tó bẹ́ẹ̀ tí ń pè mí.
Ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ̀ àdúrà yìí o.
Ẹ gba 20 million lọ́wọ́ mi.
Lè tí wọ́n ti wájú tẹ̀ sínú.
Òkìkí kan ọlọ́ba Sunday Igboho.
Ó látòrí igi ìfẹ́ láti.
Wọ́n ti gbà yá, wọ́n ti gbọ́ ọmọ alẹ́ o, live and direct, láì fún wọn kọ́bọ̀.
Lára ẹ̀. Gbogbo yìí.
Wọn ò san ransom o.
Agbóhùn ìyá pẹ̀lú ọmọ ẹ̀.
Sunday Igboho, ó ṣeé ṣe kó kúrò nínú igbó pẹ̀lú àwọn kọrù ẹkùn ẹ̀. Ó ní láì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, láì bá ẹnikẹ́ni ṣàdéhùn, ó fa 1 1 million lòun fi ń repo lójoojúmọ́, táwọn ń dà á sí mọ́tò, táwọn fi ń wá àwọn ẹni bí kí.
Ìdẹ́nu ìyá rẹ̀ ló ti bẹ̀rẹ̀ tá níní.
Ó ní kàkà káwọn ìjọba ẹ̀yìn kí wọ́n gbé ńlárugẹ, wọ́n tún sọ̀rọ̀ against wọn ni o.
Bí ìbùnú wọn mọ̀ àdàmọ̀. Wọ́n ní ta ló rán níṣẹ́ o.
Ó ní wọ́n ti sọ nǹkan kan nípa òun tó jẹ́ wípé ẹ̀yìn alára lára òrò òun ẹ̀ ló kú àìsùn, ẹ̀ ló kú àìwo. Ó níjọba àpapọ̀ recognize òun, IG ọ̀gá ọlọ́pàá recognize òun, kò síbi tóun ó dé ní state tóun ó dé, commissioner of police ibẹ̀ ní máa wá pàdé òun.
Àti ewúrẹ́ tó bímọ.
Ó ní kí n bi wọ́n ní Kwara, commissioner of police Kwara wá pàdé òun, bẹ́ẹ̀ náà ni commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́.
Wọn ò kunra mẹ́ anybody.
Ó ní ṣùgbọ́n òun gbọ́ ìkéde kan tó bà òun lẹ́rù wípé àwọn ń danú gbóòrú, àwọn ń ba nǹkan jẹ́, pé bóyá làwọn ò ní yọwọ́, pé kíjọba kúkú yanjú rẹ̀ fúnra wọn ná, tí wọ́n bá sì yanjú tiwọn ná, ìgbésẹ̀ táwọn náà bá fẹ́ gbé àtijọba àpapọ̀ káwọn wá gbé.
Ìdí eku ewu ọmọ.
Tẹ́rí pé òṣèlú ti wọnú kinní ń báyìí.
Wọ́n sọ pé àwọn.
Sunday ní kò síjọ́ tó dùn ó ṣe gìrìrìrì lálẹ́ àbí lọ́sàn-án àbí láàárọ̀, ó lómi gbígbóná ó sì jáde lójú òun. Ọláwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ òun tójò bá fẹ́ rọ̀ wọ́n pé olóyè, kí ló dé?
Ló yẹ kó yà
Ó lóun sọ pé àwọn ọmọ tí ọ̀sẹ̀ tí ò rò nínú òjò ni wọ́n wà, òun mọ bági jù ṣe rí.
Tó ó dànù ẹ̀.
Ah, àwọn ọmọ tí ọ̀sẹ̀ tí ò rò, ọ̀gá sọ́jà kan tí wọ́n gbé, ejò lọ́sọ̀pa nínú igbó, wọn ò sì fún lóògùn títí tọ́rọ̀ ejò fi tọ́ lára já tó fi kú.
Yé o. Ọlọ́ládé bàrú.
Ọ̀gá pátápátá ni o tó ti káwọ́ tó ní ọ̀pọ̀lọpọ̀ ràwọ̀.
Tí wọ́n ń dá.
Ayé ò torí ẹ̀ parẹ́, ọ̀run ò torí ẹ̀ ya wálẹ̀.
Ẹni táráyé di rò pé kò lè pàgọ́ o. Tó ṣe bẹ́ẹ̀ rí ọdún Ọlọ́run àì.
Ó ní gbogbo wàhálà tó ń ti ṣe sẹ́yìn, àsìkò tó yẹ kó wọ́n nasẹ̀, kó wọ́n tiẹ̀ máa sinmi, Kóun ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àṣé Ọlọ́run ó san òun lẹ́san rẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n fojú òun rí. Ó ní kó jẹ́ pé nínú ilé òun ó tún ti máa gbógun ti òun. Aṣojú òpó lẹ̀ ẹ̀yìn bóyá ká bi Sunday léèrè pé sọfẹ́ kú, ṣé ẹ̀yìn ká bi ẹ̀yin aráàlú léèrè pé ṣé kí Sunday kó finú gbólẹ̀ àbí kó sì máa ṣakitiyan rẹ̀ lọ. Hello, somebody. 09123708675, 09123708675. Hello.
Ní látọ̀dọ̀ Aláàfin.
Hello, ẹ̀ka.
Ẹ̀lú ìsà Gani Afis látọ̀dọ̀ Aláàfin.
Ah, ẹ ǹlẹ́ baba lọ́yọ̀ọ́ ńkọ́ o?
Bàbá, ẹ̀ka rọ̀.
Ọba ẹlẹ́yọ̀ àjòrí.
Bàbá wà ń bẹ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ok, àwa náà ní Sunday, àwa náà tún ní lónìí náà.
Ọ̀dà.
Òun tó bá tún di lọ́la, àwa náà ni. Ok, kó lóye Sunday Ìgbòho.
Kókó ọ̀rọ̀ kókó.
Ok, kọ́ mọ̀ gbọ́n tẹ́lẹ́gẹ̀ sọ. Kí wọ́n dákun.
No, a sí ojú òpó yìí lẹ̀ láti bú ẹnikẹ́ni o.
Kí wọ́n ṣiṣẹ́ láti No.
A sí ojú òpó yìí lẹ̀ láti bú yàn ẹnìkankan iṣẹ́ ẹlẹ́gàn, kálukú lọ́ lábàá tiẹ̀ tó lè mú wa. Àbálà àdànù àìdá lábàánù. Ẹni tẹ́ kó balẹ̀ ń wá.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò bá mi.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Jàfárì ẹ̀kọ́ yẹn nígbẹ́tọ̀ láti ìlú Ìsẹ́yìn o.
Yes.
Èmi bá ní kán dákun, wọ́n bá gbìyànjú, wọ́n bá tẹ̀síwájú sí lórí rẹ̀, wọ́n dákun. Wọ́n bá mójútó náà ni kán má jákè, kán dákun.
Láti sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
09123708675 Lágẹ̀lú la wà.
Hello.
Hello, ẹ̀sùn kò ń di rédíò yẹn.
Ọtún fún mẹ́fà.
Yes, níbo lẹ ti ń pè?
Alhaji Wàsíù Onígbà láti Sókà.
Ah, ájì bàbá, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀sà ẹ̀kọ́ ètò bàbá.
Náà.
Ọlọ́run jẹ́ àrí nípa o.
Amínà.
Lágẹ̀lú ò ní bàjẹ́ o.
Àmì o.
Ẹ dákun, èmi náà rọ olóyè Sunday Igboho. Kọ́ mọ́ kúrò ń bẹ́ o.
Ó ti tán.
Kọ́ dákun.
Mo fẹ́ mú àbá kan wá, kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa o. Tírú eléyìí bá ṣẹlẹ̀ sí yín, ọ̀nà wo lẹ́ gbọ́rọ̀ ọ̀hún gbà? Obìnrin kan làwọn gbọ́mọgbọ́mọ gbé, àwọn ajọ́mọgbé wọ́n gbé, gbígbé tí wọ́n ó sì gbé, wọ́n gbé wọnú igbó. Odidi bí ọ̀sẹ̀ 2 sí 3 ló lò kó tó gbà dáǹdè. Obìnrin táwọn aráabí ń bá gbé, ah ah, kó tó di pé yóò bọ́ lọ́wọ́ wọn tí èèbá ṣèyá arúgbó.